Ẹ káàsán o, gbogbo ọmọ Nàìjíríà o. A kú déédéé ìwòyí o, a kú ìpalẹ̀mọ́ ọdún, ọdún náà á bá wa láyọ̀ o. We will not have any carry over to the next year. Daddy Adébóyè sọ fún wa ńgbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí ní January pé ọdún year of rest wa ni. We will rest over our marriage. We will rest over every problem that is burdening our life. We will rest over tribulation. There will be no more stagnation in our life. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn in the mighty name of Jesus. Obìnrin tí mo gbé fọ́tò ẹ̀ síta tí mo fi tóun àtọkùnrin àtobìnrin jọ dúró yìí, obìnrin yìí ni mo ń pè ní Fúnmi Adéníyì. Gbọkọgbọkọ ni o, àti 20 years ló ti fi ọkọ mi sínú ìgbèkùn, tó ti sokùn mọ́ lọ́rùn, tó ti ń wọ kiri, tí ò ráyè ríbi rí mi mọ́, tí ò ráyè ríbi rí àwọn ọmọ mi mọ́, tó jẹ́ pé òun ló máa ń tẹ̀lé ká. Wọ́n ń jáde lọ, wọ́n ń lọ sí USA, wọ́n ń lọ sí Paris, wọ́n ń lọ sí everywhere. Mi ò mà lè sọ̀rọ̀ nítorí pásìkò tí ì tó, ṣùgbọ́n àsìkò ti tó báyìí fún mi láti sọ̀rọ̀, nítorí pé ohunkóhun tí Ọlọ́run ò bá ti fọwọ́ sí pátápátá, òfo náà ló máa já sí. Mo bẹ̀ yín ní àsìkò yẹn, bá mi bẹ̀ obìnrin yìí, ẹ bá mi bẹ̀ kó fọkọ mi sílẹ̀ o, kó fọkọ mi sílẹ̀ o, kó fọkọ mi sílẹ̀ o. Agbára kágbára tó bá ń lò, agbára coven of the free witches, agbára màmí wọ̀ta, agbára òkùnkùn gbogbo tó ń lò, gbogbo ẹ̀ wọ́n máa dojú ìjà kọ ni, nítorí gbogbo ìjà tó ń jà yìí lórí ẹ̀bi ni. Mo bímọ fọmọkùnrin yìí o, mo dẹ̀ fi lọ́kàn balẹ̀, kò sí wàhálà láàrin wa, ṣùgbọ́n Fúnmi Adéníyì náà ló ń dá wàhálà lẹ̀ lójoojúmọ́. Àtijọ́ tó ti wọnú ayé ẹ̀ láti bíi 1998, 99, 2000, ó ní ìdààmú ti wà nínú ilé yìí, ó ní ilé yìí ò ti rójú. Ṣùgbọ́n báyìí Ọlọ́run Olódùmarè ó ti gba agbára lọ́wọ́ alágbára, ó ti sọ àwọn alágbára, ó ti sọ alágbára ayé, ó ti sọ agbára wọn dòfo, ó ti sọ ìmọ̀ wọn, ó ti dòfo. Fọ́tò wọn nìyí o ni mo gbé síta yìí o. Ìkan tún ni màá tún gbé kejì jáde fún yín kẹrí o. Àwọn fọ́tò tó ṣe tó gbé sórí Facebook òun náà ni mò ń lò ó. Mi ò ya fọ́tò wọn kankan níbì kankan o. Fọ́tò tó ń gbé sórí Facebook tó fi ń polówó póun ni màdámù Akíníyì, òun ni mò ń gbé síta tẹ́ ń rí yìí o. Kẹ́ ẹ lè rí i pé nílé ayé yìí kà làwọn èèyàn o. Ó mọlé mi nìbàdàn o. Ọkọ mi ti rán sí mi rí o, tó ti rán sí mi látìgbà tó nílùú yìí o, pé kó wá fún mi ní nǹkan nìbàdàn o. Ó mọ̀ mí o, tí mo bá ti rí màá kúnlẹ̀ fún ni o. Ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé mi ò ní rí i nígbà yẹn náà ni mi ò ṣe rí i. Gbogbo ìwà burúkú tó ń wù, ìwà ọ̀dàlẹ̀, mo tún fún mi lésì. Ǹjẹ́ ẹni tó ṣerú nǹkan báyìí tó yẹ pé nǹkan ìtìjú ló ṣe, ǹjẹ́ ó yẹ kó máa fún mi lésì? Ẹ̀yin ọkọ ọmọ ẹ̀, ṣé ń rí, ṣé ń rí, ṣé ń rí, ṣé ń rí mọ̀dá yín lọ yín? Ṣé ń rí bọ́n ṣe ń ṣe ilé ayé? Ẹ̀yin ọmọ tí Fúnmi Adéníyì bí, ṣé ń rí, ṣé ń rí bó ṣe ń dójú tì yín káàkiri, tó ṣe ń dójú tì yín kiri? Ẹ rí báyìí, ẹ bá sọ̀rọ̀ o, ẹ bá sọ̀rọ̀ kó jáwọ́. Tí ò bá jáwọ́ lọ́rọ̀ Akíníyì Abọ́dẹrìn, n tó bá rí ń bẹ̀ á faramọ́ o, nítorí pé mo ti forí tì í fún 20 ọdún. Mo ti wá ṣetán báyìí láti máa sọ̀rọ̀. Mo máa máa sọ̀rọ̀ ni, mo máa dáhùn èèyàn ní, mo máa dáhùn èèyàn ní, mo máa fún wọn ní ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ̀yin ẹ ṣáà máa gbàdúrà nìṣó, ẹ máa gbàwẹ̀ nìṣó. Tó bá ti yá lọ́jọ́ kan lọ́jọ́ kan, ìdè yẹn á já in the mighty name of Jesus. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fọyọ yín nílé ọkọ yín, ọkọ tẹ́ ẹ fẹ́ nítòótọ́ tí kì í ṣe pọ́kọ ọlọ́kọ lè gbà, irọ́ lẹni náà pa o. Kò mọ̀ wípé èmi àti Níyì Abọ́dẹrìn àjọṣe court marriage ni o. Òun ló fi ń ṣe gbogbo ohun tó ń ṣe yìí. Ó rò pé òun lè gbà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin ọmọge, gbogbo ẹ̀yin ọmọge, ẹ wojú ẹni tẹ́ fẹ́ fẹ́, ẹ má fẹ́ aláìgbàgbọ́, ẹ má lọ ilé ọkọ torí pọ́kọ yín kàn fẹ́ràn yín lásán. Tẹ́ ẹ bá ṣe church marriage, ẹ ṣe court marriage. Tí ìwé ò bá gbà yín láàyè, gbà tẹ́ ẹ bá gbàwé, ẹ wọ́ lọ sí kóòtù kẹ́ ẹ lọ ṣe marriage. Torí ká ní mi ò ṣe court marriage báyìí ní tèmi ti ta, tọmọtọmọ ní ìbá dà mí síta. Kò tèmi ti ta o, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí tèmi ta, Ọlọ́run ò jẹ́ kí bèmí bàjẹ́, Ọlọ́run ń dá mi láre. Gbogbo bó ṣe ń fi fọ́tò yìí sórí Facebook láti máa dà mí láàmú, láti máa fún mi ní ẹ̀jẹ̀ ríru, Ọlọ́run ò jẹ́. Ọlọ́run fi oríṣiríṣi nǹkan ó fi dípò rẹ̀ fún mi tí mi ò tiẹ̀ wo bẹ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run ló ṣe. Ẹ bá mi yan Ọlọ́run lógo, ẹ bá mi yan Ọlọ́run ní agbára Ọlọ́run. Ayọ̀ la máa fi ṣe ọdún yìí in the mighty name of Jesus. A ní rí carry over in the mighty name of Jesus. Lórúkọ Ọlọ́run, Ọlọ́run ti sọ fún wa pé nínú ọdún 2018 yìí, it shall be our year of rest, and so it shall be in the mighty name of Jesus. We will rest on all sides. We will rest concerning our marriage. We will rest concerning our children. We will rest concerning our husband. We will not be put to shame in the mighty name of Jesus. Every eater of blood, they will come, every sucker of blood, they will continue to suck their own blood.
In the mighty name of Jesus. He that dug a pit for us, they will enter into it in the mighty name of Jesus. Agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára tó jẹ́ pé ó ju agbára ẹ̀jẹ̀ Ébẹ́lì lọ, á jà fún wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ gbogbo ẹ̀yin ọkùnrin.